Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gbé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 4. Ṣùgbọ́n ó dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá. Mátíù orí 4 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 4, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Nígbà náà lè adarí Jésù sí ijù láti ọwọ́ Ẹ̀mí láti dán an wò lọ́wọ́ èṣù. Nígbà tí ó sì ti gbààwẹ̀ lé 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà lé ebi ń pa á. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Ṣùgbọ́n ó dáhùn pé, a ti kọ̀wé rẹ̀ wípé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá. Nígbà náà ni èṣù gbé e lọ sókè sí ìlú mímọ́, ó gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. A sá ti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, lé ọwọ́ wọn ni wọn ó sì gbé ọ sókè, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù sì wí fún un pé, a tún kọ ọ́ pé ìwọ kò gbọdọ̀ dán Ọlọ́run Olúwa rẹ wò. Èṣù gbé e lọ sí orí òkè gíga gíga ẹ̀wẹ̀, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn án. Ó sì wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí lè èmi ò fi fún ọ tí ìwọ bá wólẹ̀ tí o sì foríbalẹ̀ fún mi. Nígbà náà ni Jésù wí fún un pé, padà kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó máa foríbalẹ̀ fún, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni èṣù fi í sílẹ̀ lọ, sì kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ ọ́ wá, wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí mo darapọ̀ mọ́ ìjọ Ìràpadà, a kì í san ọrẹ. Ìdá mẹ́wàá nìkan ni wọ́n sọ fún wa pé kí a san. Nígbà tí mo béèrè ìdí, wọ́n sọ fún mi pé torí ọmọ ìjọ jẹ́ àpapọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ àti Kìrìsìtẹ́nì, a kò sì fẹ́ owó àwọn ẹlẹ́ṣẹ̀. Mo wòye, àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì ńkọ́? Bíbélì sọ pé ẹ fi fúnni, a ó sì fi fún yín, bí a ti rí nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 38. Abájọ tí gbogbo wa fi jẹ́ tálákà tí ní àwọn ìjọ nígbà náà. Torí náà, tí bí ó tilẹ̀ jẹ́ pé a kò dá ọrẹ nínú ìjọ, mò ń fún àwọn olùṣọ́ àgùntàn mi ní ọrẹ ní ìkọ̀kọ̀. Bákan náà ní àwọn ọjọ́ náà, nígbà tí a bá kọrin, a kì í pàtẹ́wọ́ rárá. Mo béèrè kí ló dé, wọ́n sì sọ fún mi pé àtẹ́wọ́ pípa jẹ́ ohun ayé. O kò tilẹ̀ lè mú ọ̀rọ̀ ìlù lílù wá. Kò sí gìtá, kò sí fèrè tàbí ohun èlò orin kankan, àfi dùùrù. Ohun gbogbo ń lọ ní jẹ̀lẹ́ńkẹ́. Ṣùgbọ́n mo ní, Bíbélì sọ pé ẹ pàtẹ́wọ́ gbogbo ènìyàn, bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 47 ẹsẹ̀ 1. Ìgbà àkọ́kọ́ tí a bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ ní ìjọ Ìràpadà, àwọn àgbààgbà pe ìpàdé láti jíròrò lórí rẹ̀. O lè wòye ohun tó ṣẹlẹ̀ nígbà tí mo mú ìlù àti gìtá wọlé. Nígbà mìíràn, a máa ń gba àṣà ènìyàn láàyè láti là lé wa lọ́wọ́ bí ó ṣe yẹ kí a gbé dípò kí a lo ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni ìlànà tó pé fún gbogbo ẹ̀ka ayé. Nígbà tí o bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ìwọ yóò jẹ ìgbádùn ayé ní ọ̀pọ̀ yanturu. Àwọn tó bá kùnà láti gbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run kò ní ní ìrírí títóbi agbára rẹ̀ tí ó ti ṣètò fún àwọn tí ó gbàgbọ́, bí a ti rí nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 19. Jésù kò fèsì sí àwọn ìdánwò èṣù gẹ́gẹ́ bí òye àti àṣà ènìyàn. Ó borí wọn nítorí ó dúró lórí ohun tí a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, bí a ti kọ ọ́ sílẹ̀ nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 11. Ó mọ ohun tí a kọ, ó sì kọ̀ láti gbé nípa ohunkóhun tó kéré sí yẹn. Ǹjẹ́ o mọ ohun tí a kọ? Ǹjẹ́ o mọ ohun tí Ọlọ́run ti sọ nípa ọ̀rọ̀ rẹ? Ǹjẹ́ ò ń dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run tàbí ìhìn ènìyàn? Ohun ta ni ò ń gbàgbọ́? Nígbà tí àwọn amí 12 lọ Kénáánì láti ṣe àmì ilẹ̀ náà, 10 nínú wọn dúró lórí ohun tí wọ́n ti rí. Joshua àti Kélẹ́bù nìkan dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run bí wọ́n ṣe ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Númérì orí 13 ẹsẹ̀ 26 àti Númérì orí 14 ẹsẹ̀ 9. Lótìítọ́ àwọn òmìrán wà ní ilẹ̀ náà, ṣùgbọ́n Ọlọ́run tóbi ju àwọn òmìrán. Òtítọ́ ni pé àwọn dókítà lè rí àìsàn, ṣùgbọ́n Jésù ti san owó fún àìlera rẹ lórí àgbélébùú. Olùfẹ́, pinnu ọkàn rẹ láti gbé nípa ọ̀rọ̀ Ọlọ́run nìkan. Ìwọ yóò sì rí ìrírí agbára rẹ̀ ńláǹlà ní gbogbo ẹ̀ka ayé rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run tọ́ ọ nínú ohun gbogbo. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kìíní orí 13, orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Àmín. Orin ọ̀rọ̀ ògbólógbòó. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.